Ìbéèrè wípé ǹjẹ́ ó tó ní ìdí fún ọkùnrin láti kọ ìyàwó rẹ̀ látàrí pé ìyàwó náà kọ̀ láti lo hijab tí ọkọ rẹ̀ pa á láṣẹ kó máa lò?
Tọkọ bá sọmọ sí ọ̀dà gbọ́ ó tó. Ọkọ ní kó lọ hijab, kóbìnrin lọ hijab ọ̀rọ̀ yẹn ni. Sábà ní kó lọ hijab kété pé ọ̀rọ̀ pé kó bójú àtọwọ́ á sọ yín nígbà tí wọ́n bẹ̀rẹ̀ pẹ́ṣẹ̀ lára sọ pé èyí òun àwọn onímọ̀ sí àpẹẹrẹ mẹ́ sóyè àti sọ̀rọ̀ sókè ń pẹ̀ lánàá. Ṣùgbọ́n kóbìnrin kò gba àwọn yẹn ní káì àwọn yẹn ní ọkọ̀ ńkọ́ láṣẹ dáadáa, ńkọ́ láṣẹ àṣẹ Ọlọ́run, ńkọ́ láṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run wá ní rárá. Tó bá sọ fún mi tó bá gbọ́ tí ọba gbọ́ tó bá kọlẹ̀ Ọlọ́run tó wà nù kọ́ ló fẹ́ tí ọfẹ́ máa wọ́n mẹ́sẹ̀ tọ́jọ́ rẹ̀ jáde tó kò bá mu rárá. Ó tó ní tí ó fi kọ̀yàwó lẹ̀ tó kí wọ́n máa kọ̀yàwó lẹ̀ sí pé kò lọ pamọ́ kọ̀ lọ jìgìjìgì ó ní ọjà sóyè àbí kò sí nǹkan tí ọba mu nínú ẹ̀sìn pé ìdàkejì rẹ̀ yìí ni pé àwọn ẹni tẹ́lẹ̀ ọdún sọ pé òun fẹ́ lo hijab, ọlọ́kùnrin sọ pé àwọn láìpẹ́ lo hijab, wọ́n kọ̀ fẹ́ kọ́ fífa ẹ̀, wọ́n fẹ́ kọ́ mọ̀ pé tọ́ba yọ káyọ̀ náà kò yọ. Àwọn ọkọ̀ mi sọ èyí wọn gbà ẹ̀ ń tọ́ra rí ọkọ tí ń kọ́ láti pé kó lo hijab, wọ́n fẹ́ dáadáa fún mi o, wọ́n fẹ́ kó o jèrè láyé ọ̀nà, wọ́n fẹ́ kí àwọn ọ̀dọ́ ti jọ́kọ lálùjẹ́ náà báwọn ti ń jọ́kọ láyé iná ní dákòókò ọgbà tọkọ o sóyè tọba filẹ̀ tó lọ́gbà tó bá filẹ̀ tó bá fi tọkọ òun kọ́ lẹ́ ìwọlọ́fà o. Lẹ́yìn náà ọlẹ́ṣẹ̀ lórí tó bá ṣe lára tó jáde tó ṣe kó jáde. Ìmọ̀ tó bá ti fẹ́ ojú ọjọ́ ojú obìnrin ojú wa padà já. Torí ìwà tó bá fẹ́ tó wọn ní kẹtọ́ afẹ́fẹ́ tó wò kókó máa wọn ní kẹjáde kó máa fẹ́ wà rẹ́ hàn kó máa fi òwò rẹ́ hàn káàkiri. Tó wà pé ìwọ tó ti bí wọn ti kà fún tó fẹ́ kó máa jáde jáde tó ọ̀tà náà bá. Ibi tí ẹnìkan ní ọ̀rọ̀ tó kiri mọ́ irú ẹni bẹ́ẹ̀ máa fẹ́ nǹkan tí ọ̀dà lára lòmí. So nítorí pé sọ́kọ́ tí ẹnìkan ní ọ̀jẹ̀ nù yóò náà wọn rẹ̀ gbàgbọ́ pọ̀ tí wọ́n bá wọn ṣe nǹkan tí ọba mu sọ̀rọ̀ kọ́ ṣàlùwà. So kó kóbìnrin wọn gbìyànjú kọ́tẹ̀lẹ̀ tọkọ rẹ̀ ìtẹ̀lẹ̀ tọkọ rẹ̀ níyì ó tẹ̀lé tọ́ náà ọba ọlọ́ọ̀bá ni ọba tó ní náà wọn kò rí wa sọ tiẹ̀ olùgbìyànjú abẹ́rẹ́ ọ̀dàkọ̀ àdàdo bẹ́ẹ̀ so.